Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí ní sílẹ̀kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party ti sọ di mímọ̀ pé kàkà kí òun dalẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò yá jáwọ́ nínú ìṣèjọba ni. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ké gbàjarè síta fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúìlú wa Àbújá Nyesom Wike ti ní ó ṣeé ṣe o kí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) fìdí rẹmi lọ́dún 2027. Olùdásílẹ̀ ìjọ kan lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ní orílẹ̀-èdè yìí kò lè jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí láéláé. Àwọn ènìyàn méjì ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn ènìyàn 16 mìíràn tí wọ́n sì ti fara pa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ ojú pópó eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Plateau. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti ṣàlàyé ìdí tí wọ́n fi yọ ara wọn kúrò nínú ìjíròrò àpapọ̀ eléyìí tí wọ́n fẹ́ gbé kalẹ̀ láti kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà lọ́dún 2023 bó ṣe sọ, Ọmọọba Adéwọlé Adébáyọ̀, ó ní àwọn ìjíròrò náà dàrú nítorí ohun tó pè ní ìgbẹ́kẹ̀lé, èrò àti ìwà rere eléyìí tó wà ní àyíká àwọn alátakò kan. Ó sọ èyí fún àwọn oníròyìn lánàá òde yìí wípé àtakò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìkan kò tó láti dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀, tó sì ní ọ̀pọ̀ àwọn olóṣèlú tó fẹ́ darapọ̀ mọ́ àtakò náà ní àwọn kọ̀ láti ṣe lẹ́yìn tí àwọn ṣe àyẹ̀wò abẹ́nú fún wọn, tó sì ní àwọn kò tí fi ọ̀rọ̀ wá àwọn mìíràn lẹ́nu wò. Lákòótán, ó ní ẹgbẹ́ náà kò ní ṣàtìlẹ́yìn pẹ̀lú àwọn alátakò, kò sì ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alátakò tó jẹ́ pé ara wọn nìkan ni wọ́n mọ̀. Bákan náà, ó ní kàkà kí ẹgbẹ́ náà darapọ̀ mọ́ àwọn alátakò tàbí kí ẹgbẹ́ náà dalẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní yóò yá jáwọ́ nínú ìṣèjọba ni. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde láti ṣe àtúnṣe sí afárá Àpápá àti àwọn ọ̀nà tí ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ láti dènà ìṣòro ètò ààbò àti ètò ọrọ̀ ajé láàárín òpópónà. Ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn nípínlẹ̀ Èkó. Bákan náà ni amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà Babájídé Sanwó-Olú lórí ìrìnkèrindò àti àwọn ìlànà, Ọ̀gbẹ́ni Adékọ̀yà Hasan náà ṣàlàyé pé Àpápá túbọ̀ jẹ́ ojú ọ̀nà gbòógì sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè, tó sì ti rọ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde láti gbé ìgbésẹ̀ láti dènà kí afárá náà má wó lulẹ̀. Ó ní tí wọ́n bá tún ojú ọ̀nà náà ṣe láìmọye ìgbà, àwọn yóò sì ní àbájáde kan náà ìyún lórí ọ̀rọ̀ afárá. Ó ní kí ìjọba tí wọ́n bá kọ̀ láti gbé ìgbésẹ̀ ní kíákíá lórí òpópónà náà, tí ó bá wó, yóò ṣe ìpalára fún àwọn ibùdó orílẹ̀-èdè. Bákan náà, alága àwọn ọkọ̀ akẹ́rù ti Àpápá Saheed Mahmood, òun náà ti ṣàlàyé pé ipò tí òpópónà wà ó ń ṣàkóbá fún àwọn ọkọ̀ akẹ́rù àwọn, tí ó sì tún fa oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó. Lákòótán, wọ́n ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtúnṣe ní kíákíá lórí òpópónà náà. Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ti sọ di mímọ̀ lónìí ọjọ́ Ajé pé ó ṣeéṣe kí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kí ó má jáwé olúborí lọ́dún 2027 látàrí ìdarí búburú eléyìí tí ó ní. Bákan náà, Wike sọ di mímọ̀ pé àwọn adarí ẹgbẹ́ náà kò ní àfojúsùn, ìfarajìn, tí wọn kò sì mọ ohun tó kàn láti ṣe. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Wike tẹ̀síwájú, ó ní pẹ̀lú adarí gidi tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party kí ó máa ní àfojúsùn ṣáájú ọdún 2031. Ó ní kì í ṣe nípa gbígba ìjọba nìkan, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé ara wa kalẹ̀ dáadáa, tí àwọn adarí bá sì dúró dáadáa, wọ́n ní láti ronú nípa rẹ̀. Ó ní lọ́dún 2027 ó ṣeé ṣe kí a má jáwé olúborí, ṣùgbọ́n a kò lè máa wo ẹgbẹ́ òṣèlú náà níran láti parẹ́. Ó ní ìdí nìyí tí a fi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti máa tún ẹgbẹ́ náà Kọ́ ṣáájú ọdún 2031. Lákòótán, Wike ti ṣàlàyé pé ipa adarí ṣe pàtàkì nínú àwọn ẹgbẹ́ àti nínú ìṣèjọba, nítorí pé bí àwọn adarí bá kùnà láti ṣe àwọn ìpinnu tó tọ́, gbogbo wa náà ni a ó nípìn nínú àbájáde rẹ̀. Olùdásílẹ̀ ìjọ Living Faith Church, Àlùfáà David Oyedepo, ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò lè jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí láéláé. Ó sọ èyí lásìkò tí ó ń wàásù ìyìnrere ní olú ìyá ìjọ náà eléyìí tó kalẹ̀ sí Ọ̀tà nípínlẹ̀ Ògùn, sí ìdáhùn sí àwọn ìròyìn ìṣenúnibíni eléyìí tó ń lọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ rẹ̀ yìí wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilẹ̀ Amẹ́ríkà ṣe ìkọlù látòkè sí àwọn agbésùnmọ̀mí eléyìí tó wà ní ìpínlẹ̀ Sokoto lọ́jọ́ ayẹyẹ ọdún Kérésìmesì. Bákan náà, àlùfáà náà ti sọ di mímọ̀ pé Ọlọ́run ti fi dá òun lójú pé a ti borí ogun àwọn agbésùnmọ̀mí, tó sì tẹnumọ́ pé àwọn ìlú òkèèrè náà ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti gbógun ti ìṣẹ̀lẹ̀ ìpànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ó ní àsọtẹ́lẹ̀ tóun sọ yìí, ó ní òun ti sọ gan kó tó di wípé àwọn ilẹ̀ òkèèrè kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó ní Ọlọ́run túbọ̀ jẹ́ olódodo. Ó ní fún ìgbà àkọ́kọ́ láàrin 20 ọdún, ó ní àwọn onínúbíni ni wọ́n rùn, tó sì ní pé ó sì tẹnumọ́ dáadáa pé orílẹ̀-èdè Nàìjíríà kò lè di orílẹ̀-èdè mùsùlùmí láéláé. Ó ní inú òun dùn gidigidi nítorí pé Ọlọ́run jẹ́ olódodo àti olótìtọ́. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú òpópónà ti ṣẹlẹ̀ lánàá òde yìí, ọjọ́ 28 oṣù kejìlá ọdún tí a wà yìí, lẹ́yìn tí ọkọ̀ pẹntiró àti àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ márùn-ún mìíràn tí wọ́n ṣe ìkọlù síra wọn lójú ọ̀nà ilé ẹ̀kọ́ St. Louis àti ojú ọ̀nà Polo Field nílùú Jos nípínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ náà eléyìí tí ó ṣẹlẹ̀ ní déédéé aago 7 fẹ́lẹ́ lù láṣálẹ́ náà ni wọ́n ti fi tó àwọn òṣìṣẹ́ elétò ààbò ojú pópó létí, táwọn òṣìṣẹ́ náà sì ti súré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti dóòlà àwọn ènìyàn náà. Wọ́n ní ènìyàn méjì ló ti rèkú jẹ lọ́wọ́ ẹbọra lójú ẹsẹ̀, nígbà tí àwọn ènìyàn 16 mìíràn tí wọ́n sì ti farapa yánnayànna, tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn eléyìí tó wà nípìnlẹ̀ náà fún ìtọ́jú tó péye. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, ó ṣojú mi kòró, ó ṣàlàyé pé ọkọ̀ epo pẹntiró náà ló sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù, eléyìí tó ṣokùnfà bí ó ṣe ṣèkọlù sí àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mìíràn. Lákòótán, nínú àtẹ̀jáde eléyìí tí alukoro fún iléeṣẹ́ elétò ààbò ojú pópó Peter Longsan tó fi léde, ó ní olórí iléeṣẹ́ náà Ọlájídé Mọ́gàjí ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará agbègbè náà. Bákan náà ni ó ti rọ àwọn awakọ̀ láti máa ṣe jẹ́jẹ́ lójú pópó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti sọ di mímọ̀ pé kàkà kí òun dalẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò yáa jáwọ́ nínú ìṣèjọba ni. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ké gbàjarè síta fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kó fìdí rẹmi lọ́dún 2027. Olùdásílẹ̀ ìjọ kan lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ní orílẹ̀-èdè yìí kò lè jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí láéláé. Àwọn ènìyàn méjì ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí àwọn ènìyàn 16 mìíràn sì ti fara pa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Plateau. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.